Hello everyone, welcome to Toyeen Talks. Wow, ọ̀gá Tóyìn Ògògó really jáde o. Ọjà tí àwọn èèyàn bínú sí níjọ́sí wípé ìdí ń yọ nínú ẹrùn ẹ̀, this and that. Ó wá ti wá kó proof jáde nǹkan tó really fà á. Ah, ẹni tó ń bá post ló dàbí ẹni pé òun àti DHL tí wọ́n ní problem, tí wọ́n tètè dispatch ẹrù yẹn. Ah, ó ga, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ó dàbí ẹni pé, anyway, jẹ́ ká jọ gbọ́ nǹkan tó ní láti sọ, torí ó ní proof. Ó dẹ̀ ń try láti play voice note náà nípa exactly what happened sí ọjà ẹ̀ tó fi di pé àwọn èèyàn wá ń gbowó wọn padà, àti iye tó ń gan ti ná àti nǹkan tó ti lose. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Jẹ́. Ó fẹ́ bà ayé mi jẹ́. The only thing tó wà after ni pé ó fẹ́ destroy mi. Kò fẹ́ kí ó fẹ́ kí n dẹni tí màá máa wá rábàbà, tí màá máa sunkún, tí wọ́n á ní Ọlọ́run mú. I borrowed ₦2 million loan mi lè gbé. Ọkọ mi borrow ₦3 million, my husband, tí ò rán mi ní Facebook ṣe. Ìgbà tí mo ṣe comedy, kó jẹ́ pé comedy yẹn ni mo ṣe, kí wá fi business mi kí n máa tà á. Ṣé mo wí pé kò sẹ́ni tá wá láti wá báyé mi jẹ́? Ọ̀sán yìí ni mo kàn wá wò pé kí n lọ sórí chat mi àti bọ̀bọ́ yìí, because èmi náà ń gather àwọn evidence tí mo máa fi fight òkété bó ṣe wà yẹn. Tó òkété bó ṣe wà yẹn, tó bá wá sí Nàìjíríà, Ọlọ́run bá ń gbọ́, I will have to sue her. I will sue her for defamation of character. Òun náà wá sọ wípé mo deform character tòun. Wọ́n wá béèrè pé ta lẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ní èmi àti ẹ̀. Màá wá gbé gbogbo kinní wọn, màá wá gbé gbogbo kinní síta, gbogbo bókété ṣe ń baṣẹ́ mi jẹ́, gbogbo everything, gbogbo òwe tí mo fi borrow loan, tí mo fi sanwó, gbogbo ẹni màá gbé bọ́ta. Òkété, you don't know anything. You have o ti tọ́ okó èṣù. Mo máa pọ́n ilé, mo máa respect ẹ gan o, mo máa búyì fún ẹ gan o. Mo fẹ́ sọ bí ọ̀rọ̀ farming ṣe jẹ́ o. Ọkọ mi ti ń ṣe ọ̀rọ̀ farming àti kó tó di pé mo bẹ̀rẹ̀ sí ní ya owó àti ní ilẹ̀ yẹn àti ń ṣe. The only thing ni pé à ń kọ díẹ̀ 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 díẹ̀. Àti ń kọ́ ilẹ̀ yẹn díẹ̀ díẹ̀. Kì í ṣe wípé fracas ni mo ti bẹ̀rẹ̀ ibẹ̀ yẹn ṣíṣe rárá. Ẹni pé nígbà tí ọ̀rọ̀ yẹn ká mi lára tí mo wá sunkún lórí Facebook, mo ní ọkọ mi, mo ní federal worker ni, mo ní level 11 ló wà. Àwọn nǹkan fi ń pin mi ṣeré, wọ́n fi ń bú mi pé mo ní level 11 in federal civil service. Kò kì í sí level, kò kì í sí ní state. Wọ́n máa ó máa dé 10, wàá skip 11, wàá bọ́ sí 12, but ní federal, wàá skip 10, wàá bọ́ sí 11 ní. Ẹ̀yin tẹ́ bá jẹ́ Nigeria workers, ní tí mo sọ yà máa yé yín. Bọ̀bọ́ yìí ó mọ̀ wípé fault òun ní kínní, kì í ṣe pé mi ì send ọjà sí esma, kì í ṣe pé mi ì send ọjà sí. Ó mọ̀ ṣóyè yí báyìí, ó mọ̀ wípé ọjà òun pé. Màá fi example kan wọ̀nyí sìn. Tí bá send ẹran, màá kọ pieces iye tẹ́ran yẹn ṣe síbẹ̀, màá kọ pieces tẹ́já ṣe, màá kọ iye tí everything ṣe, màá kọ síbẹ̀. Màá wá send ẹ̀ sí shipper, màá wá send ẹ̀ pẹ̀lú details, address, phone number, gbogbo nǹkan. Màá wá send ẹ̀ sí pé this person is the owner of this package, kó má bàa rújú. Gbèsè tí mo ti san, ₦5 million. Lẹ́yìn ìgbà yẹn ni òkété ní pé kí n tún wá san ₦7 million, tó ní mo ra ọjà, pé mi deliver ọjà, pé mo gbowó lọ́wọ́ àwọn èèyàn, pé mo lu àwọn èèyàn ní jìbìtì. Family òkété ló ní shipper tó wá bá mi ra ọjà, tó bá mi gbé ọjà. Family ẹ̀ ní ọjà ti rí bí ẹlẹ́ fẹ́ tí gbọ́ yìí ò kì í ṣe pé bí èmi ni mo sọ o, ẹ̀bẹ́ ń gbọ́ báyìí. Family ẹ̀ ní, ó ní brother òun ní àlùjọ, ní fans òun ní, ó ní ìṣe serious fans òun tó kàn máa ń dáwọ́ sí group òun dáadáa. Sókè lè mọ bí ọ̀rọ̀ ti wọ́ wá.
Kẹ́ ẹ lè mọ nǹkan tí mò ń sọ. Mo fẹ́ kẹ́ ẹ máa fọkàn bá mi bá ọ̀rọ̀ yìí lọ. Àlùjọ ní fans òun ni, Dorcas ní brother òun ni. Dorcas ń san owó first daughter ẹ̀ ní school. So kẹ́ bá ti rí bẹ́ẹ̀ yẹn, mọ̀ wípé it is a plan work. They deliberately plan it to destroy me. Nígbà tí wọ́n mọ̀ wípé ọjà ti bàjẹ́, nígbà tí ọ̀rọ̀ kọ́kọ́ ń bàjẹ́ bọ̀ nìyẹn o, tí mo bẹ̀rẹ̀ sí ní san owó, tí mo bẹ̀rẹ̀ sí ní san refund padà, tí mò ń bo, tí mò ń hide ẹ̀, tí mi pariwo síta, tí mi sọ̀rọ̀, tí mi lo national tí mò ń bẹ̀ wọ́n. Ìmí à pè mí ní my mommy, á ní mommy ẹ wo ni ta ni ìyá òfò, ta ló bí òun òbí mọ olè, òun òbí mọ olórí burúkú, òun òbí mọ oníjìbìtì, ẹ̀yin ará Nàìjíríà oníjìbìtì burúkú yìí. Wọ́n á bú mi, bú mi, bú mi, bú mi, bú mi lórí ẹ̀yọ̀ tó yẹ pé mò ń ṣe 24/7, tí mi ní sùn, tí máa díẹran díẹran díẹran. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ báyìí, wọ́n ń ṣiṣẹ́ lẹ́kùnlé. Òun ló jẹ́ kí n generator ni mo tàn yín, tí màá díran díran díran. Ọ̀la báyìí mo tún lọ rẹran mi o, tí màá ṣiṣẹ́ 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 ṣiṣẹ́. Tóbìnrin dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ burúkú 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 sí mi, tí mo wá reply. Èmi dẹ̀ lélẹ́yìí, mi record customer like that, like that, like that. Òun record mi, ó dẹ̀ ń jù sí, ó ń jù sí, because iṣẹ́ náà jọjọ rán wọn níṣẹ́, wọ́n jọjọ mọ nǹkan tó fẹ́ jọ ṣe. Ó ń jù sí pé kó gbọ́ ọkọ̀ tó fi fèsì. Wọ́n dẹ̀ pile ẹjọ́, wọ́n dẹ̀ lo against mi, wọ́n dẹ̀ succeed pẹ̀lú adúrú gbèsè tí mo gbé san. Yìí tó pa mí lẹ́kún nìyẹn o. Ẹ má rò wípé ẹ ṣe ni ọ̀rọ̀ tó kété sọ dùn mí rárá. Yìí tó dùn mí ni pé mò ń ṣe iṣẹ́ ibi akúra, mo dẹ̀ ń ṣe kí ọ̀rọ̀ yìí kó má di wàhálà. Mo dẹ̀ lọ yá loan, ọkọ̀ mi yá pàpà. Síbẹ̀síbẹ̀, the same thing náà ni ó ṣe padà wá arrive sí. N tó dùn mí nìyẹn o tí mo fi sunkún o. This same Òkété náà ló wá sọ pé èmi betrayer. Ta ló betray láàrin èmi àtòkété? Ẹ̀yin tẹ́ ẹ wà lórí ìkànnì, please just tell me, who is now the betrayer between me and Òkété? This is Okete's brother. This is Okete brother. I met him at the Christmas party. He introduced himself to me as a shipper. He introduced himself to me as a Dorcas member. And I believe pé ká máa support ara wa nínú ẹgbẹ́ yẹn, pé ká bá lè grow, kẹgbẹ́ wa má bàa, ká bá lè grow, kẹgbẹ́ wa má bàa ní issue, ká lè máa promote ara wa. That is the reason why I fall for the fake gbogbo ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yìí sọ. Ẹ máa gbọ́.
Now?
That's serious. Can we have a picture of the damaged item?
Okay, I will get the picture and forward it to you. I believe you guys have to pay for the damage. Okay, the last one. 15
15
89
89
47
47
65
65.
60.
All right. This as well should be delivered today. We'll follow up with them to ensure delivery today.
Please.
Gbogbo ọjà tán ló máa deliver yìí, it's over 1.5 week ní perishable goods, ẹran for that matter, pọ̀nmọ́ for that matter, ìgbín for that matter. Are you getting me now? 1.5 week tó ti wà nínú ziploc nylon, tó ti wà nínú ziploc nylon. Wọ́n wá deliver ìtàn because they know their mission. Wọ́n wá deliver ìtàn, wọ́n wá snap ẹ̀, wọ́n wá send ẹ̀ sí, wọ́n wá ń send ẹ̀ sí. Òun náà wá ń pile ẹ̀ jọ. Wọ́n jọ ń ṣe gbogbo iṣẹ́ yẹn, wọ́n wá ń pile ẹ̀ jọ. Wọ́n wá lé mi ní wọ́n á hold responsible. Kò dẹ̀ sí nínú wọn tí mò ń send ọjà sí tí mi ò ní ṣe fídíò ọjà wọn tí bá fẹ́ send ẹ̀. "Mommy, this is your package o, ìgbín yín rèé o, ẹja yín rèé o, ẹyan yín rèé o." Bí mo ṣe ń ṣe nìyẹn o. Bí mo ṣe ń ṣe fún wọn nìyẹn o.
Torí kí mo dẹ̀ ṣe ń ṣe, kí n lè máa rí owó rògùn fún bàbá mi tó sick. My father, wọ́n ti wà lọ́dọ̀ mi láti bíi 3 years ago tó ti ń gbé lọ́dọ̀ mi, tó ti ní stroke. Gbogbo ìgbà tí mo ń ṣe chat fún òkété, ìgbà tí òkété kọ́kọ́ ṣe, tẹ́ bá rí pé bàbá mi bá sọ̀rọ̀ tán, bẹ́ẹ̀ tán, kí tán, dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ìyá mi bá sọ̀rọ̀, wọ́n kí, wọ́n dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọmọbìnrin burúkú rédèrèdè aláyé bàjẹ́ yìí, kò ro ọjọ́ kan ṣoṣo tí àwọn òbí mi pè é tán, ṣàdúrà fún tán, dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó wò wípé kí lòun fẹ́ ṣe, òun fẹ́ ba iṣẹ́ tí mo fi ń jẹun, tí mo fi ń ro oògùn fún bàbá yìí every month, tí mo fi ń fi special oúnjẹ lóúnjẹ, kò ń jẹun táwa ń jẹ. This girl, àwọn kan wá ní kí n fi sílẹ̀. Gbogbo ẹni tó bá ní kí n fi òkété sílẹ̀, gbogbo wọn á kàn dààmú tọmọtọmọ ni. Ẹni tó bá ní kí n fi òkété sílẹ̀, onítọ̀hún á kàn dààmú tọmọtọmọ ni. Òkété, mò ń retí ẹ ní Nàìjíríà sẹ́. You don't know me. If n tó bá ti dá fún ẹ dúpẹ́, kó jẹ́ pé wọ́n ni wà kọ́kọ́ wá bá mi, tó yẹ pé mo kọ́kọ́ wá bá ẹ, you won't like yourself. I'm expecting you in Nigeria. You don't know anything. Tẹ́bi bá ń sọ̀rọ̀, kò ń ṣe fọ́nbù kọ́. You said you are coming and I'm expecting you. You say you want to sue me and I'm expecting your court letter. Dorcas Adéyínká, ah, o ò tí ì mọ anything. O ò mọ ohun tó tara bọ̀, o ò mọ ohun tó tẹsẹ̀ bọ̀, o ò mọ nǹkan kan tó o mọ ibi tó mi mú ẹ dé. O kò rò pé àwọn fracas tó máa ń ṣe tí wàá ba èèyàn jẹ́, tí wàá bá tiwọn jẹ́, tí wàá tún kúrò, tí wàá move on ni. You can never move on on this matter. You can never move on. Gbogbo ìgbà yẹn ni mo padà bẹ́ẹ̀, tí mo ṣe gbogbo ẹ̀, tí mo apologize fún everybody, tí mo apologize fún public, tí mo dárúkọ ẹ̀ personally. Still yet you still keep on dragging me, dragging my business, destroying my business. No stop, òun continue. Now mo wá turn back sí ẹ padà, o wá ló fẹ́ sue me. You better come and sue me or else you will regret the day you were born. Òkété, gbogbo nǹkan pápátá ṣé orí Bísí, wọn á gbé Bísí. Gbogbo teller tí mo fi sanwó fún Bísí, mo ti fún lọ́ọ̀yà. Gbogbo tellers, gbogbo slips mo fi sanwó fún Bísí, gbogbo nǹkan tí mo fi ra ọjà, mo ti fún lọ́ọ̀yà. Bísí will pay, you will also pay, you will pay. Bísí lè máa relax nísìnyí. Bísí will be called. Ẹ gbàgbé, Bísí will be invited. It is better you come to Nigeria and or kó jókòó sí London ẹ gẹ́gẹ́, torí tó bá wá sí Nàìjíríà, o ò ní padà ní January, o ò ní padà. Bẹ́ẹ̀ mo sọ, Nàìjíríà bí ni wàá ti ṣe birthday ẹ, because I will make sure I drag you to any place. Bí mi ṣe jù kékeré tí mi léèyàn, mi léèyàn o, ṣùgbọ́n mo ní Ọlọ́run ọba. Mi ní èèyàn o, ṣùgbọ́n mo ní Ọlọ́run Olódùmarè. Mi ní èèyàn o, ṣùgbọ́n mo ní ọba kọ́dá, ọba dẹ́dá, ọba ṣẹ̀dá. Àyàfi tó bá jẹ́ wípé mo lu ẹnikẹ́ni ní jìbìtì, àti tó bá jẹ́ pé mi ò ra ọjà fún gbogbo ọjà wọn tí mo ṣe dáadáa tó nìtì, àti tó bá jẹ́ pé mo gbé nǹkan tó bàjẹ́ fún yàn pé kán bá mi gbé nìkan ló kù. Tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, gbogbo yín tẹ́ ẹ parí àpòpọ̀, tẹ́ ẹ wà nídìí ọ̀rọ̀ yín, gbogbo yín lẹ máa jẹ̀yà ẹ̀. Kò sẹ́ni tí ò ní jẹ̀yà ẹ̀ lẹ́nu yín. Gbogbo yín lẹ máa jìyà ẹ̀, kò sẹ́ni tí ò ní jìyà ẹ̀. Màá jí ní ìdájí láago 4, màá gbé ẹrù lọ sí Ìbàdàn lọ́dọ̀ Bísí láago 4. Mọ́tò kan máa wá gbé mi láti Òsí ló ti máa wá gbé mi. Wọ́n pe máa yẹn ní Marcus. Á wá gbé mi láti nílé mi láago 4 ìdájí. Màá mú nílé Ìbàdàn kí n lè dé Ìbàdàn ní bíi 7, kí n gbẹ́rù yẹn, kẹ́rù yẹn lè kúrò títí 3, kó lè kúrò Nàìjíríà. Ṣùgbọ́n Bísí á ní kí n má wọlé, á park ẹ̀, á ní DHL ń padà bọ̀. Àṣẹ kò pé DHL á ní kí n má máa lọ, kí n má fòrú rìn. Èmi á ti park, á ti park, máa ti kó sínú carton lójú mi, máa ti ṣe everything, máa kọ́ wá kókò kú kí n má retí DHL kó wá gbé. Á ní kí n má lọ, sister, á ní kí n má wọlé, á ní DHL ń bọ̀ wá gbé, á nílẹ̀ tí ń ṣọ́, á ní kí n má fòru rìn. Màá máa lọ ní nǹkan bíi past 5 padà sí Èkìtì. Ìgbà mi máa wọ ilé láago 10, aago 11. Torí wípé kí n lè meet up, kí n lè ṣe Kínú àwọn èèyàn mi lè dùn, kínú àwọn customers mi lè dùn, kán lè sọ wípé mo káre, kán lè tún come for more. Ìwọ àti Bísí á dẹ̀ plan, ẹ̀ dẹ̀ gbé ọjà yẹn sílẹ̀, ẹ̀ ní gbé ẹ̀. Bísí á dẹ̀ gba owó lọ́wọ́ mi, á pé á ṣírò owó 1.8 million, 1.45 something. Màá send ẹ̀ sí ní immediately. Màá pe àwọn wọ̀nyẹn, àwọn yẹn á send owó shipping wọn. Àwọn míì àfúrà wọn send owó directly sí àwọn míì á send sí mi, màá send ẹ̀ sí immediately kọ́ ẹ̀ lè gbéra kó lè máa lọ. Ẹ̀ dẹ̀ ń plan láti bà iṣẹ́ tèmi jẹ́. Ẹ gbógun tì mí odidi 3 days. Àwọn ọmọ mi ò bu omi sẹ́nu, wọn ò jẹun. Nígbà tó ń rí èmi ìyá wọn nínú ìdààmú, tó ní wípé mo ti dààmú, mo ti fòró, tó ní wípé ìdààmú ti dé bá ìyá wọn. They couldn't eat for 3 days, they were all crying. Òní mo fi bọ́ta tí mo fi sunkún kíkorò, tí mo fi pariwo pé Ọlọ́run á ṣèdájọ́ láàrin èmi àti ẹ, òkété. Òní mo fi bọ́ta tí mo ṣe pariwo, tí mo sunkún kíkorò pé Ọlọ́run á ṣèdájọ́ láàrin èmi àti ẹ, òkété. Àwọn kan wá ń sọ wípé èmi ni betrayer. Gbogbo yín pátápátá tẹ́ ẹ̀ mọ̀dí ọ̀rọ̀, tẹ́ ẹ̀ kàn ń torí pé ìfẹ́, ìfẹ́, ìfẹ́ àfẹ́jù, ìfẹ́ ẹ̀tàn, ìfẹ́, ìfẹ́ kúrẹ́kùrẹ́ tẹ́ ẹ ní sí, tẹ́ tó tẹ́ ẹ ń kọjú ìjà sí mi, ogun ọ̀run á kọjú ìjà sí yín, ọmọ aráyé á kọjú ìjà sí yín, ọkùnrin á kọjú ìjà sí yín, obìnrin á kọjú ìjà sí yín, ọmọdé á kọjú ìjà sí yín, àgbà á kọjú ìjà sí yín. Ẹ̀ ní dábàá ti ṣe ẹ̀ ní rọ́nà gbègbà. Gbogbo yín pátá tẹ́ wà lẹ́yìn òkété, tẹ́ ń da ayé mi láàmú, tẹ́ ń da business mi jẹ́. Àyàfi tó bá jẹ́ wípé mi ò ṣe iṣẹ́ àwọn people yìí bó ti tó àti bó ti yẹ, àyàfi tó bá jẹ́ pé mi ì fi tinútinú ṣe é kó lè dára, kémi lè rí bíi ₦2,000, ₦3,000 nígbà míì. Ẹlòmíì á ra ọjà, á fún mi ní ₦10,000, ló ń bùn mí. Ẹsẹ̀kẹsẹ̀ owó oògùn bàbá mi ló máa ká, oògùn daddy mi ló máa ká. Mo ń ra oògùn every month, mo ń ra oògùn ₦33,000 every month. Kò mọ oúnjẹ, oògùn ló máa ká tí mo sáré lọ fi ra oògùn yẹn kíákíá kíákíá. Oògùn ló máa ká tí màá sáré máa fi lọ rògùn yẹn kíákíá kíá, kí màá máa sá lọ láti lọ rògùn yẹn pé bàbá yóò gbọ́dọ̀ miss oògùn. Tó bá fi lè miss oògùn yẹn ní èdè, ara ẹ̀ á máa gbọ̀n, gbogbo ara ẹ̀ á máa gbọ̀n. Ẹ̀ ti rí tẹ̀bà múra ẹnu ẹ̀ á ti fẹ́ wọ́ sẹ́gbẹ̀ẹ́ tán. Ẹ̀yin kan wá wo wípé kí lẹ fẹ́ ṣe o, àfi kẹ́ ẹ bà iṣẹ́ tí mò ń ṣe yẹn jẹ́, torí wípé mo wá support yín. Àwọn gan tí mo wá ń bájà torí ti yín, tí mò ń fèsì, tí mò ń bú lábúrìbúrì, gbogbo ọ̀nà dìde tán ní láíláí tán ní mi ò gbúdọ̀ ṣubú. Gbogbo aládùúrà, gbogbo yín pápátá, gbogbo yín pápátá, ìwọ ní Àbíkẹ́ Jagaban o, èyí mẹ̀ṣọ́ o, ọba ńlá o, ìyá àbàdàn o, Straight from the Heart o, Joyce Blog o, Babalẹ́gbà o, ẹ̀pàgbọ́ yín mi ká o, gbogbo yín pápátá tẹ dúró tì mí bí ọmọ ogun, Sister Berufọ́ọ̀sì, tẹ ní mi ò ní ṣubú, tẹ ní ìyá bàbá mi ò ní kú kò dìdì láìpẹ́ ọjọ́, tẹ ní ẹ̀mí jẹ́ kébi pa mí tọmọtọmọ tilétilé, torí a ti yá lónìí, a ti fi owó salary wa yá lónìí, a ti fi san refund padà, kò síbi tó owó ti fẹ́ wọlé mọ́. A ti fi salary wa yá owó, a ti fi yá owó refund padà, àtọkọ àtèmi, a ti fi yáwó kójú má tì wá, kí ìdààmú má dé, kẹ́sì má bà wá. A ti sáré ká má tẹ́, àdẹ̀tẹ́gbẹ̀yìn náà ni àwa ń sáré ká má kú lókù. Ṣùgbọ́n ẹ̀yin kan, Ọlọ́run wá rán yín gẹ́gẹ́ bí áńgẹ́lì sí mi. Ọlọ́run wá rí yín, ó rí èrò Ọlọ́run wá bá mi fọwọ́ tọ́ ọkàn àyà yín, Ọlọ́run wá bá mi fọwọ́ tọ́kàn yín. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní dìde, ẹ bẹ̀rẹ̀ sí ní fight against pé business mi ò ní ṣubú. Ẹ ní ṣubú tọmọtọmọ, ẹ ní kàndàmú. Tí bá ń praise yín, kì í ṣe pé mò ń hype yín. Bí mo ṣe ń sọ̀rọ̀ àbí pé kí n máa ké ni, because ẹ mọ nǹkan tẹ́ ẹ ṣe fún mi. You really did a lot, because mo ti dé òpin pé ẹ wò mí, mo ṣì láàrin 3 to 4 days, láàrin a week, mo ṣì, mi ò ṣe identify mọ́. Kí ni mo dẹ̀ ṣe? Ẹ bá mi bèrè lọ́wọ́ òkété pé kí lẹ̀ṣẹ̀ mi gangan tó fi ṣerú kan bẹ́ẹ̀ yẹn fún mi. Ẹ bá mi bèrè lọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ fans ẹ̀, tẹ́ ẹ jẹ́ dogmatical followers ẹ̀, ẹ bèrè lọ́wọ́ òkété pé kí ni major offend mi tí mo fi offend ẹ̀. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ẹ̀ṣẹ̀ gangan tí mo ṣẹ̀ tó fi tó dé level yẹn láti deal pẹ̀lú mi. Ó wá ṣetán, ó wá bọ́ sí orí live chat, ó ṣe 8 hours chat fún mi. Èmi ò lè, wọn ò rókó ẹran, wọn ò róbó ẹran, ẹ̀yin náà rójú ẹran yín, ẹ̀yin náà retí ẹran yín. À, òkété ò ní láyọ̀ lọ́jọ́ ayé ẹ̀.
Ọmọ ò ní tọ́jú ẹ. Kò sí bó ṣe lè dàgbà tó, wàá jẹ ìyà lọ́jọ́ alẹ́. Ebi alẹ́ á pa ẹ́, ebi ọ̀sán á pa ẹ́. Ó lè máa dán fún ẹ sìn, ọjọ́ alẹ́ á korò kété. Ìbànújẹ́ á gborí ẹ̀mí ẹ̀ kan lọ́jọ́ alẹ́.